Kábíyèsí Olódùmarè, kábíyèsí fáwọ àfàsìkò kí gbogbo ẹni lọ́fẹ̀ẹ́ ta lọ́n pátá pé ojú tẹ fi ń gbò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Fídíò kan ni mo rí tí mo fẹ́ kí gbogbo wa ká fi sùúrù gbọ́. Ẹ gbọ́ fídíò bàbá wa yẹn ká tó fèsì sí.
Bẹ̀rù Allah.
Allahu kì í ṣe lóga Islam, Islam kọ́ ló gbé dé. Ọlọ́wọ́n ọba àlá nínú èdè Lárúbáwá ká nẹ́bí tó dé, Allahu jẹ́ Allahu ẹ̀. Àbánẹ́bí ló sọ bàbá rẹ̀ ní Abdullahi.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Fá o. Ẹ wà tí gbé tí da Ọlọ́run ti jáde tá a ti sọ fún gbogbo ayé pé kò sí nǹkan tuntun tí Muhammadu mú wá. Ó ní àbá Mudiru Mọ́ríkàsì náà tó ń ṣàfihàn ẹ̀ yìí wípé Aláò Aláò orúkọ òòṣà tí wọ́n ti ń sìn tẹ́lẹ̀ ni wọ́n ti ń pe Aláò kí Muhammadu ò tó dé. Muhammadu kẹ́kọ̀ọ́ kọ́ wa modify ni òòṣà ni Aláò fúnra ẹ̀, òòṣà ni. Ìdí nítorí pé gbogbo mùsùlùmí tí wọ́n ti fẹ́ bọ́, wọ́n àmọ́ borí mọ́mọ́ larí mọ́lẹ̀, wọ́n àmọ́ forí kanlẹ̀. Tí a bá forí kanlẹ̀ fún nǹkan bì, wọ́n rẹ̀ pé kò forí kanlẹ̀ fọlọ́run. Aláwù òòṣà ni. Mùdíù náà tún sọ yìí pé Aláwù òòṣà ni wọ́n ti ń bọ́ lóòṣà kí Muhammed tó dé. Muhammed ò sì takò, òun kàn wá jagun ni, ó wá jagun ni, ó kàn fẹ́ ó àkọ́kọ́ ó tẹ̀lé ẹ̀sẹ̀ àwọn pípọ̀ ẹ̀, ó revenge ẹ̀sẹ̀ tó fẹ́ fún Muhammed. Wọ́n lè kó lù tó pọ́n mú policy mi wà tó tún fẹ́ change sí ti báwọn yẹn ṣe ń ṣe. Wọ́n wá lè kó lù ú nígbò padà wá lù ú, ó pààyàn lọ, ó jagun, ó wá revenge ní ogun tó jà. Ok, ó la fi sọ pé ẹlẹ́wọ̀n àwọn fíìmù tá a ṣe sẹ́yìn pé kí ló dé tó fi jẹ́ pé Abdullah orúkọ yẹn wọ́n mú wá láti rí orúkọ Allah ni. Wọn ò tí ì bí ànábì ìrànbó bí o tí wọ́n ti sọ Abdullah nídìí òòṣà Allah, òòṣà Allah. Wọn ò tí ì bí Muhammed tí wọ́n yà tán sọ tán ti bí Abdullah tó bí ànábì tán ti sọ nídìí òòṣà Allah. Àmì orúkọ tán ti sọ, wọ́n sọ Aminat, àwọn orúkọ, gbogbo orúkọ tí wọ́n ń jẹ́ yẹn, ìdìkìrìlá, gbogbo àwọn orúkọ òòṣà ló ń jẹ́ Allah. Òòṣà ni, òòṣà ni, òòṣà ni. Òòṣà yẹn náà dẹ̀ ni wọn ò jẹ́ gbé kúrò bẹ́ẹ̀dì sí i. Ó ní gbé lọ́bọ̀ lọ́dọọdún lẹ́lọ́ tẹnu bọ̀ lẹ́ ń gbá wọ́n sí lẹ́lẹ́ tó fi yọ̀. Ẹ̀yin ò sí nígbà abẹ́yìn tí wàá lọ mọ́kà tó di yín bá pé tẹ̀ ìpò yín kú. Èyí ṣe bí wọ́n pé òòṣà ara kàwé ẹ̀rú ìdànù àwọn foríbalẹ̀ fún ọ̀kan mọ́tò ju àlá lọ. Ẹ̀ kí n àlá náà lẹ́sẹ̀ padà foríbalẹ̀ àbí káyọ̀ pé àwọn foríbalẹ̀ fún ọ̀kan mọ́ wípé òkúta ẹ̀wò dànù láti Nàìjíríà o, láti South Africa o, a ní kọjú sẹ́yìn Saudi mọ́, ẹjẹ́ àmọ́ kọjú sí aláwa dàrẹ́ẹ̀tì àbí bóyá kí máa ń pè lálàá náà. Kẹ́kọ̀ọ́ fún àwọn ará Saudi pé ó yá, ẹ̀mú òkúta ìdánù, kí ló wà níbí kàbà kò sí ẹ̀kan bí àbí ó yẹ wò. Mọ̀mọ́dí o, tí mọ̀mọ́dì bá ti jẹ́ pé kẹ́ ẹ bó kàbà, kẹ́ ẹ gbókúta ojú lẹ́tkọ̀f, kẹ́ ẹ fi sáré, kẹ́ ẹ yọ dànù, kẹ́ ẹ ń tẹnubọ̀ tí mọ̀mọ́dì ní kẹ́ ẹ yọ dànù. Kí ló tí ẹ̀yin ọmọ àlè òsè wá débi tẹ́sán wá pé òòṣà tí wọ́n ń bí ẹ̀yin fẹ́ dànù, ẹ̀yin fẹ́ kó dànù, ẹ fẹ́ sun eégún, ẹ fẹ́ dafánù, ẹ fẹ́ sun gbákan, ẹ fẹ́ sun òòṣà lé yín. Dìgbòlúgi ìwò tó ń gbọ́, dìgbòlúgi ìwò ìwọ pé tó ń gbọ́. Nígbà ojú Mẹ́kà, ó sọ ara Mẹ́kà pé inú òkúta ara Mẹ́kà yìí ẹrú dànù. Òòṣà Allah kí òòṣà Allah kí ló wà ní Mẹ́kà? Ẹrú Mẹ́kà dànù, ẹrú dànù. Kámọ́ forí balẹ̀ fàlà àlá direct, kámọ́ forí balẹ̀ fàlà direct. Ẹ má fèsì Mẹ́kà mọ́, ẹ má fèsì òòṣà nu Mẹ́kà mọ́. Ẹ rí sọ òòṣà lè yaba yín táwọn tó bí lọ́mọ òwú dànù, ẹ̀kọ́ eégún lé yín dààmú tí táwọn tó wú yín òwú dànù lẹ́yìn wá ń dáná sun. Eégún lé bàbá rẹ táwọn tó bí ọ tí wọn ò gbé dànù ni wọn wá ń dáná sun. Ifá tí bàbá rẹ tó gbé bàbá rẹ gbé bàbá rẹ gbé bàbá rẹ tó sì gbé wọn ọmọ náà tó tí wọn náà fi jẹ́ èèyàn ni wọn lọ kó dànù. Ẹ sáré bí tí ọmọ fi ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń sọ pé tìfá báwo, ti kíníkan báwo, tògùn báwo, àtúbọ̀tán rẹ̀ ò lè dá o. Kìí ṣèpè, kìí ṣèpè rárá. Dìgbòlúgì ìwò ẹ àtúbọ̀tán ẹ lè dé Mọ́kà kẹsìmọ́ra Mọ́kà Kó wú kínní ẹwú ẹwú, kí wọ́n ká àwọn Mọ́kà, kí wọ́n ti sọ́fẹ̀ bọ̀ Kàbà, kí wọ́n ti sọ́fẹ̀ bọ̀, kí wọ́n wú òkúta tí wọ́n jí gbé lọ. Ó ti jí òkúta yẹn gbé lọ rí o. Mọ́kà lọ jagun gbá ní o. Òkúta ara Kàbà tẹ́ ń tẹnu bọ̀ yẹn, òbò tẹ́ ń tẹnu bọ̀ lára Mọ́kà yẹn, wọ́n ti jí gbé lọ rí. Mọ́kà lọ jagun gbá ni. Òkúta yẹn, òsà yẹn kò tẹ̀ tó lè protect rẹ̀ táwọn fi ń jí gbé lọ. Omi ti gbé òsà yẹn lọ rí. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ ti wà kó ní abẹ́ ìyàwó yín, ẹ kó wánu, ẹ ní làákàyè kankan. Gbogbo tó bá sọ fún yín náà lẹ gbọ́. Aláwùsọ kìnìkan kìnìkan, aláṣọ kìnìkan kìnìkan, ògbó orí táyà mọ́ yín mọ́nu. Àní ẹ lọ Mọ́kà, ẹ lọ. Ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, ẹ sílẹ̀, ẹ fẹ́ bọ́ sàmọ́, ẹ forí balẹ̀ fún sàwọn kan lẹ́yìn àlá. Ṣùgbọ́n àlàyé ẹgbẹ́ òsàwá ni tí a pé a fẹ́ mọ́ forí balẹ̀ fún direct contact to sánmọ̀. Ẹ dé Mọ́kà, ó yá, ẹwú kìíní, ẹ fẹ́ forí balẹ̀ fún mọ́. Tí ẹ lè ṣe tá a bá gbé símbọ̀ kan sílẹ̀ nbí, tá a gbé fá sílẹ̀, tá a forí balẹ̀, tá a forí balẹ̀, tá a forí balẹ̀, àwọn alẹ́ wà mọ́ bú. Èyí tẹ́yìn sí lọ forí balẹ̀ fún gbogbo ẹ pátá ló forí balẹ̀ fún gbogbo mùsùlùmí tó wà ní tó wà kàtì àgbáyé. Wọ́n mọ̀ wá kábà kí wọ́n forí balẹ̀ fún ni. Ṣé òòṣà kọ́ ni? Sẹ́yìn kí ní ìgbádùn sá? Ṣé òòṣà kọ́ ni? Àní ẹ lọ bá ká ẹ bá wọn Saudi, ẹni wọ́n sọ sí ṣígà sí, ẹni wọ́n wù dànù, àbíkẹ́ ẹni wọ́n gbé fún yẹn mọ́gbẹ́ Nàìjíríà. Ẹfẹ́ kẹfẹ́ mọ́ ìyọ́sọ̀jọ́ sọ lọ. Ẹni wọ́n á dùn pé àbá yín náà tó wá jẹ́ oníwàásí àgbànú yín, oníwàásí fún yín pé Allah fúnra ẹ̀ òòṣà ni. Tẹ́rípà lá òòṣà ni. Ẹ bá ti bú àwa bọ̀rìṣà bí olórí ibú ọmọ ni. Apá àlá òòṣà ni o. Tí èfè mo sọ pé tí èfè mo sọ ni táwọn àbá yín náà sọ pé à ó gba Abdullah Allah wọ́n ti ń jẹ Muhammadu bá wọn lẹ́nu ẹ̀ ní òǹkẹ́ ìjọba kan tó stubborn, tó rọ́gẹ́dì, tó jẹ́ jagunjagun ni, ó jẹ́ ọmọ kan tó lágídí ni. Ṣé àwọn ìrìn ẹ̀ náà ní bájà? Ó sá láti Mọ́kà lọ Mọ̀dínà. Àwọn bàbá àwọn ọ̀rẹ́ rẹ̀ wá bá láti Mọ́kà àwọn lọ Mọ̀dínà, ó sì pa wọ́n, ó tún pa wọ́n wọ̀lú. Kí wá ní? Ìwẹ́ tó ń ṣe jàgídíjàgan kí tí ń pààyàn, tí ń ṣe kinní, ẹ wá gbé ẹ̀rọ ẹ wá gbé ẹ̀rọ náà ní Nàìjíríà. Màá play fídíò kan fún yín sìn táyì mọ̀ pé Islam kò fẹ́ gbogbo wàhálà, kò fẹ́ gbogbo pé ká bàbá yà sí rárá. Ẹgbẹ́ àfàì.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní sáwọn lè máa gbẹ̀san. Bẹ́ẹ̀ ni, tẹ́nìkan bá ṣàìdá sí ọ tó mọ̀ pé ó ṣàìdá sí ọ, wọn náà fi irú ìyà tó fi jẹ́ ọ wàá fi jẹ́. Àmọ́ tó bá ṣe sùúrù, sùúrù ló dáa jù. Fa in aqabtum fa'aqibu bimithli ma uqibtum bihi wa la in sabartum lahuwa khayrun lis-sabirin. Ọlọ́ni tẹ́ bá fìyà jẹyàn, irú tó fi fìyà jẹyìn ni kẹ́yìn náà fi fìyà jẹ́. Tẹ́ bá wá ṣe sùúrù, ẹ ṣe sùúrù, torí pé sùúrù ló lóore jù fẹ́ni tó bá lè ṣe sùúrù. Islam ẹ̀sìn tọ́tọ̀dọ̀ Ọlọ́run wá ni, kìí sagbárí gbanduku, kìí ṣe rọ́ lásán irú ìtàwọn ń bá ká. Torí pé nínú Islam, tẹ́nìkan bá ṣe nǹkan kan sí ọ, Islam ní kí wọn náà ṣe sí. Ẹnìkan yọ ọ lẹ́yìn ju wọn yẹ ẹyin ju tiẹ̀ náà, ẹnìkan gé ọ lọ́wọ́, wọn gé ọwọ́ tiẹ̀ náà, ẹnìkan pààyàn, wọn pọ̀ náà. Kò sí ọ̀rọ̀ pé wọ́n gbọ́ lẹ́kẹ́ ọ̀tún, wọ́n kó fọ̀tí fún ọ bẹ́ẹ̀, ó tún wá gbẹ́ kí ó sì kalẹ̀ pé gbá tọwọ́ ọ̀bá tí ì máa rọ́ kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Islam ọkọ wa ká gọ̀ agọ̀ ni ẹ́. Ẹnìkan kan gbá mi létí nísìnyí wá pé gbà kejì, gbà kejì, kí ni àbókò tiẹ̀ náà fún. So kí kálukú ọjọ́ ọmọ bí ṣe ròyìn, bí ṣe táyìn. So ẹ̀sìn Ọlọ́run ọba nu, yàtọ̀ sáwọn arọ́ àdápa tí wọ́n máa pa káwọn lè jẹ́ báwọn. Yóò sì kalẹ̀ pé gbá tọwọ́ ọba tí ì máa rọ́ kí ni jẹ́ bẹ́ẹ̀.
Ṣé ẹgbọ́n tí ní ojú rẹ̀ kí ni Arabic level bàbá lásán? Ṣẹgbọ́n tí wà wí? Ó ní Islam ìṣẹ̀sìn àwẹ̀wà, ó ní ìṣẹ̀sìn pé ó tó àti yọ lójú ọ̀tún ìwọ lóòjọ́ tiẹ̀ tó àti gbọ́ létí. Ó ní kèé pé wà gbọ́ létí, wà gbẹ́ kalẹ̀ pé ah, etí ro mi o. Ó ń dá kó fọ̀tí kan bọ̀, kó fọ̀tí mẹ́fà bọ̀. Ṣẹ̀rí tí Islam kọ́, normal Islam náà sọ yẹn. Wọ́n kọ́ ni ẹ Islam tó wá ní policy ní òmò tẹ́fẹ́ ṣe gan. Wọ́n kọ́ ní yá Islam ní kò fo, Islam ní kò ṣe sùúrù, ṣùgbọ́n tó wà lẹ́nu ṣe sùúrù, Islam ní kò jojú ẹ̀ padà, Islam ní kò gbórí ẹ̀ padà. Òfin bó bá ọpá bò bò bù lẹ́sẹ̀. Kìí ṣe ní irọ́ lásán lórí àwọn ẹlẹ́sọ̀ sọ bẹ́ẹ̀ o. Àwọn fáàmì náà tún sọ bẹ́ẹ̀ yìí tó play òun náà. Kẹ́lẹ́ bá wọn pé Islam ṣe àwọn ìwà torí pé àwa ti bá wọn, wọ́n rí pé ilẹ̀ yìí jẹ́lẹ̀ alálàáfíà, àwọn lè wọ́n bá wọn làfàlàfíà lò láti jọ yìí. Kò ní ẹ̀jẹ̀ wọ́n gbé wa jàgídíjàgan wọn jáde. Nígbà tá a ti wá ń takò wọn pé jàgídíjàgan lẹ́ ń ṣe yìí, ó ti wá dìjà. Bí wọn ọmọ tí wọ́n ràn lẹ́wọ̀n wọn wá torí àlà ẹ̀rẹ́mọ̀ yẹn, torí ó sa Saudi ẹ̀rẹ́mọ̀ Yorùbá lẹ́wọ̀n. Ẹgbọ̀ ẹtú eléyìí náà wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀sìn ẹranko, ẹ wá ní kẹranko ń bá bẹ́yàn gidi sọ̀rọ̀. Ọpọlọ wọlé ẹranko rí tí ó yáyàn gidi lẹ́yìn kẹranko lọ yá àwọn ẹranko ẹgbẹ́ lọ́pọlọ.
Ṣé ẹ gbọ́?
Ẹni tó bá wù ọmọ ìyá sí ẹ, wọ ọmọ ìyá sí. Ẹni tó bá pè é pọ́n bàbá òun ló jẹ́, wọ ọmọ bàbá sí. Ẹni tó bá wùwà ọ̀rẹ́ sí ẹ, ìwọ náà wùwà ọ̀rẹ́ pẹ̀lú ẹ. Àmọ́ tó bá wù ọ̀tá sí ẹ, wàláhì, wùwà ọ̀tá sí tààràtààrà. Kò sí, kò sẹ́sẹ̀ ń bẹ. Obìnrin ọmọ ìyá mi, ọmọ ìyá ló jẹ́. Obìnrin ọmọ bàbá, àmọ́ tó wọ ọ̀tá, wùwà ọ̀tá sí. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ tí ẹranko kejì náà wí? Wọ́n náà bá ti wọ ọmọ ìyá sí ọ, wọ ọmọ ìyá sí. Ẹ bá ti wọ ọ̀tá sí ọ, wọ ọ̀tá sí. Ẹ bá wọ ọ̀rẹ́ sí ọ, wọ ọ̀rẹ́ sí. Sáwọn bàbá wa tí wọ́n wá gbẹ̀yìn mọ́ra, sáwọn wọ ọ̀tá sí yín náà fi mú wọlé? Táwọn ọmọ wọn wá dé ní ìsìn, ta ní ogun tẹ́ ń sọ yìí àfẹ́mọ́ tẹ́lí fẹ̀wọ̀n dán wa wò. Ìṣẹ̀sí yín tó kọ yín nù. Tẹ́lí táwọn kí sábà sọ pé yẹn tá a gbọ́ létí ọ̀tún kọ́ tòyè sí wọn. Àti wọ́n fẹ́ sùúrù, àti wọ́n fẹ́ kí yóò bàjẹ́ ni. Ẹ̀yìn dé, ẹ bá ti wọ ọ̀tá sí kan lọ́rùn, ẹ bá ti wọ akíní kan kan lọ́rùn. Táwọn ẹlẹ́bàá sọ pé à bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bú ẹ̀sìn àwọn yìí, àwọn ò fẹ́, ẹ̀rẹ́ wọn lẹ́wọ̀n, ẹ bù wọ́n, ẹ lù wọ́n fọ́ lórí, ẹ pa wọ́n. Ẹ bá ti sun Kùránì, ẹ pa, ẹ bá ti fa tíyà ya pépà ordinary textbook, ẹ dáná sun. Àbí sẹ́yìn tó kọ́ nínú kan nù? Oró dàbí ti ara ìwọ lásán náà sọ ni. Ó ní Islam ní kọ́kọ́ ní kẹsẹ̀ sùúrù, but ó ní Islam mọ kò mọ òfin tó wà nínú méjì nígbà tí sùúrù tí ò lọ mọ́, òun mọ̀ kó wulẹ̀ ó lè gbóní àbí kó mọ̀ ṣe sùúrù gan, kó gbá ojú wo ìdánù. Ṣé tí àwọn tẹ̀lé lélẹ̀? Àwọn ìwà láti bẹ̀ sí yín jẹ́ àwa kẹwàá láti wá sóòótọ́ fún yín ni, láti mọ̀ para yín kò tọ́. Bó wù yín ẹ gbọ́, bó wù yín ẹ má gbọ́. Ọlọ́run jẹ́ kílẹ̀ Yorùbá dàrú, ilé àtọ̀nà gbogbo wa kò ní dàrú. Mo sì làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.